Ó ní pé gbogbo ìyẹn ni pé ó sọ pé òun kọ́ wọn ní gbangba, òun kọ́ wọn ní ilé dé ilé. Ìyẹn ni pé gbogbo àǹfààní tó ní, ó ń lò ó láti wàásù ìhìnrere.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo, a yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí pé ẹ fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín lónìí, Olúwa, ẹ là wá ní òye o, ẹ ṣí wa lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké. Ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí gbogbo ibi tí kò bá yé wa. Olúwa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó jẹ́ okun àti agbára láti lè gbé wa ró nínú ìfẹ́ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. Àní báyìí a ti wà nínú ìwé ìṣe àwọn àpọ́stólì orí 20. Lónìí a ó gbèrò láti ṣàlàyé àwọn ẹsẹ̀ bíi mélòó kan nínú ìwé ìṣe àwọn àpọ́stólì orí láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 25, ìyẹn ni ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 25. Kò ń ṣe pé a ó kà gbogbo ẹ̀, ṣùgbọ́n àwọn kókó kan wà tó jẹ́ pé ó ṣe pàtàkì kí a tẹnumọ́. Pàápàá jùlọ tá bá wo ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 12, nǹkan kan tó jẹyọ nínú ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 12 ni pé a rí i pé Pọ́ọ̀lù ń wàásù níbẹ̀. Ìyẹn ni pé ó ń fẹ́ kúrò ní Éfésù, ó wá ń wàásù, ó ń sọ ọ̀rọ̀ Ọlọ́run fún wọn. Nígbà tó ń sọ ọ̀rọ̀ Ọlọ́run fún wọn, ó sọ ọ̀rọ̀ yẹn pẹ́ débi wípé ọ̀dọ́mọkùnrin kan wà tó jẹ́ pé ó jókòó lórí fèrèsé, ó ṣubú lulẹ̀ níbi tó ti sùn lọ, ó ṣubú lulẹ̀. Nígbà tó ṣubú lulẹ̀, kí ló ṣẹlẹ̀? Àgbà tí wọ́n débẹ̀, wọ́n rí wípé kò sí èémí mọ́ nínú rẹ̀. Ìyẹn ni pé ó ti dákẹ́, ọmọ yẹn ti dákẹ́. Síbẹ̀ a rí i pé Ọlọ́run lo Pọ́ọ̀lù láti ṣe iṣẹ́ agbára débi wípé ó gbàdúrà fún ọmọ yẹn. Bó ṣe gbàdúrà fún ọmọ yẹn tó gbọ́wọ́lé ọmọ yẹn, bẹ́ẹ̀ náà ni èémí wọnú rẹ̀, àwọn ọmọ yẹn sì dìde. A rí i pé nǹkan tá a rò ni pé nǹkan tí Pọ́ọ̀lù àti àwọn alábàáṣiṣẹ́ rẹ̀, nǹkan tó yẹ kí wọ́n ó ṣe, òun náà nìkan sọ pé à àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó yá, ẹ jẹ́ á parí ọ̀rọ̀ tí à ń sọ. Nígbà tí ọ̀dọ́mọkùnrin yìí tó dìde dúró, tó di wípé wọ́n gbé dìde, ńṣe ni Pọ́ọ̀lù tún tẹ̀síwájú nínú ìwàásù rẹ̀, tó ń tẹ̀síwájú láti máa bá wọn sọ. Ẹ̀kọ́ kan wà tó yẹ pé mo fẹ́ ká kọ́ ńbẹ̀. Kò ń ṣe wípé bóyá tí nǹkan kan náà bá ṣẹlẹ̀ wípé ká hùwà bí ìgbà wípé nǹkan kan ò ṣẹlẹ̀. Kò ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Nǹkan tá à ń sọ òun ni wípé ìhùwàsí Pọ́ọ̀lù ńbẹ̀ yẹn, ó fi hàn wá bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ṣe pàtàkì tó, bí ọ̀rọ̀ tó ń bá wọn sọ bó ṣe ṣe pàtàkì tó, débi wípé ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, tí iṣẹ́ ìyanu sì ṣẹlẹ̀, lẹ́yìn ìgbà tí iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ tí a gbé ọmọ yẹn dìde, ńṣe ló tẹ̀síwájú láti máa bá wọn sọ̀rọ̀ náà. Ẹ̀kọ́ pàtàkì wà ńbẹ̀ nítorí pé nǹkan tí ò kì í jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kí wọ́n kọbi ara sí ọ̀rọ̀ Ọlọ́run ò ní wípé ó ní awuyewuye wípé ṣe rí ẹ̀kọ́ yẹn ó ti gùn jù, àwọn akọ́ Bíbélì kọ́ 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 sáà ní ṣe nǹkan míì mọ́ ni. A sì rí i pé àwọn tí wọ́n ń sọ pé sáà ní ṣe nǹkan míì mọ́ yìí náà, wọ́n kúkú ní àkókò fún nǹkan míì tó jẹ́ pé kò ní í ṣe pẹ̀lú Bíbélì. Ẹlòmíín wà tó jẹ́ pé ìwàásù tó bá ti du bí 30 ìṣẹ́jú lọ kò lè gbọ́. Àwọn tí wọ́n ti ẹ̀ ń gbọ́ wàásù 30 ìṣẹ́jú, wọ́n ti ẹ̀ gbìyànjú. Ẹlòmíín wà tó jẹ́ wípé tó bá ti jù ìṣẹ́jú 5 lọ, bẹ́ẹ̀ lọ́kàn rẹ̀ ó ti kúrò ńbẹ̀ ni ó ti lọ sí orí nǹkan míì, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ò fi bẹ́ẹ̀ ṣe pàtàkì sí i. Tá bá tiẹ̀ wo orí ayélujára ní ìsìn, a ó rí wípé oríṣiríṣi àwọn àǹfààní láti ṣe fídíò kéékèèké bíi Reels, bíi YouTube Short àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà àǹfààní yẹn làwọn náà ti fi síbẹ̀ nítorí pé wọ́n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní nífẹ̀ẹ́ sí láti lè rí i pé nǹkan kan báyìí làwọn ń gbọ́ o tàbí nǹkan kan báyìí làwọn ń wò o, pé káwọn ó dúró tì í títí tó yẹ pé yóò fi ṣàǹfààní fún àwọn. Wọ́n mọ̀ wípé oríṣiríṣi nǹkan ló wà lórí ayélujára, wa náà sì fẹ́ rí oríṣiríṣi nǹkan. Nítorí náà àti lè jẹ́ kí ọkàn wa ó dúró níbì kan yóò ṣòro. Àwọn náà sì ti gbé àwọn àǹfààní yẹn sílẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni pé a gbọ́dọ̀ ní ìfẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run. Ṣé rí nǹkan téèyàn bá nífẹ̀ẹ́ sí kò ń dàbí ìgbà wípé ó ti ń gùn jù tàbí ó ti ń pọ̀ jù. Téèyàn bá ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún 30 ìṣẹ́jú, fún wákàtí kan, tó bẹ̀rẹ̀ sí í sá wuyewuye wípé ó ṣe wá gùn tẹ́lẹ̀, ara àmì wípé ó yẹ káwa gan-an ká wọnú ayé wa, Ká wọnú èrò wa ni wípé, ah, kí ló fà tó jẹ́ wípé mi ò fi nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run? Ọ̀rọ̀ Ọlọ́run tí mo sáà ń gbọ́ yìí, ó sáà ń bùkún mi. Kí ló tó jẹ́ pé mi ò lè dúró ti ọ̀rọ̀ yìí kí n fi lè gbọ́ débi wípé yóò yé mi, yóò fún mi ní okun? Nítorí pé tẹ́rì pé tẹ́ bá fẹ́ èèyàn ní ìsìn, ara nǹkan tí ẹ máa ṣe ni pé ẹ máa fẹ́ gbọ́ nǹkan tẹ́ni yẹn ń sọ, nítorí pé ẹ fẹ́ nìyẹn. Tẹ́ni yẹn bá tiẹ̀ pè yẹn, ó pè é ike àmì ò máa tí ì gbọ́ látọ̀dọ̀. Ẹ rí i pé táwọn méjì ní ṣe tí wọ́n bá jẹ́ bí olólùfẹ́, wọ́n lè sọ̀rọ̀ fún mi wákàtí 2, wákàtí 3 tó jẹ́ pé wọ́n tiẹ̀ ní mọ̀ pé àwọn ń sọ̀rọ̀. Ìdí ẹ̀ ni wípé wọ́n fẹ́ràn ara wọn. Kò sí ọ̀rọ̀ wípé bóyá ó ti pẹ́ ta ti ń sọ̀rọ̀, a ti ń sọ̀rọ̀ jù, wọn ò ní sọ bẹ́ẹ̀ fúnra wọn. Ìdí ẹ̀ ni pé wọ́n fẹ́ràn ara wọn. Nítorí náà tá bá ti ń rí wípé tá bá ti bẹ̀rẹ̀ sí sọ wípé ìwàásù ti gùn jù, á jẹ́ wípé ìṣòro gangan kò ń ṣèwàásù yẹn. Ìṣòro gangan ni ìfẹ́ wa, nǹkan tí ìfẹ́ wa wà nínú ẹ̀. Torí pé tó jẹ́ pé eré là ń wò, tó jẹ́ pé à ń wo eré yẹn bóyá lórí YouTube ni o àti oríṣiríṣi ibi ìkànnì tá a ti ń wo eré ní ìsìn tàbí lórí tẹlifíṣàn, tó sì jẹ́ pé ó ń dùn mọ́ wa. Bí wọ́n bá ṣe eré yẹn tí wọ́n ṣe fún wákàtí 6, àní mọ̀ tá a bá sàti láǹfààní láti jókòó láti máa wò ó, àti ẹ̀ní mọ̀ gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà la máa rẹ́rìn wípé màá tún wo nǹkan tí ó ṣẹlẹ̀, màá tún wo nǹkan tí ó ṣẹlẹ̀. Ìdí ẹ̀ ni pé ìfẹ́ wa wà nínú ẹ̀. Nítorí náà kò ń ṣe pé wàásù gùn jù. Ẹni tó bá ti ń ṣàwuyewuye tó jẹ́ pé ó ti ń complain wípé ìwàásù wákàtí kan ti gùn jù, á jẹ́ pé ìfẹ́ rẹ̀ orí nǹkan míì ló wà nìyẹn. Nítorí pé àpẹẹrẹ tá a rí nípa àwọn àpòstélì yìí ló fi hàn wá wípé wọ́n ì ṣèwàásù pé ẹ ṣáàjì àsáré ṣe. Wọ́n dúró láti sọ ọ̀rọ̀ Ọlọ́run débi wípé ó yé àwọn tí wọ́n ń bá sọ̀rọ̀, débi wípé èèyàn kan tiẹ̀ ṣubú tó dákú ń bẹ̀, wọ́n gbàdúrà fún wọn, jí, wọ́n tún tẹ̀síwájú láti máa sọ̀rọ̀ yẹn, láti lè jẹ́ ká mọ ìhà tí àwọn kọ sí ọ̀rọ̀ Ọlọ́run. Ṣé rí, tá a bá fẹ́ nírú ìgbésí ayé tí wọ́n ní nípa ìbáṣepọ̀ wọn pẹ̀lú Ọlọ́run, tá a bá fẹ́ nírú ìbáṣepọ̀ bẹ́ẹ̀, nǹkan tí ìfẹ́ wọn wà nínú ẹ̀, nǹkan bẹ́ẹ̀ ìfẹ́ tàwa náà yẹ kó wà nínú ẹ̀. Ẹ jẹ́ ká wá lọ sí ẹsẹ̀ 13 báyìí. Ẹsẹ̀ 13 yẹn ní ẹsẹ̀ 13. Màá kà láti ẹsẹ̀ 13 wọ ẹsẹ̀ 17. Ó ní nígbà tí àwa sì ṣáájú, àwa sì ṣíkọ̀ lọ sí Aso, níbẹ̀ ni à ń fẹ́ gba Pọ́ọ̀lù sí ọkọ̀, nítorí bẹ́ẹ̀ ni ó ti pinnu rẹ̀, òun tìkára rẹ̀ ń fẹ́ bá ti ẹsẹ̀ lọ. Nígbà tí ó pàdé wa ní Aso, tí a sì ti gbà á sí ọkọ̀, a lọ sí Mílítẹ́nì. Nígbà tí ó sì ṣíkọ̀ níbẹ̀ ní ijọ́ kejì, a dé ọ̀kánkán Kíò. Ní ijọ́ kejì rẹ̀ a dé Sámò, a sì dúró ní Trogilioni. Ní ijọ́ kejì rẹ̀ a dé Mílétù. Pọ́ọ̀lù sáà ti pinnu rẹ̀ láti mú ọkọ̀ lọ níhà Éfésù, nítorí kí ó má bàa fi ìgbà náà jókòó ní Éṣíà, nítorí ó ń yára bí yóò ti ṣe é ṣe fún un láti wà ní Jerusalem ní ọjọ́ Pentikọ́sì. Àti láti Mílétù ó ránṣẹ́ sí Éfésù láti pe àwọn alàgbà ìjọ wá sọ́dọ̀ rẹ̀. Ibi tí mò ń lọ gangan ó ní orí 17 yẹn, ní orí 17. Tá bá wo orí 17 yẹn, nǹkan kan tá a lè rí níbẹ̀ ni pé ó ní pé nígbà tí láti Mílétù yẹn ni pé Mílétù ibì kan lára àwọn ìlú kan tí ó wà nínú ìrìn àjò wọn, nínú ìrìn àjò Pọ́ọ̀lù tó ń lọ. Nígbà tó débẹ̀, Bíbélì sọ pé ó ránṣẹ́ pé àwọn àgbà ìjọ ní Éfésù kí wọ́n ó wá sọ́dọ̀ rẹ̀. Ẹ má gbàgbé wípé ìjọ Éfésù, ẹ̀yin tẹ́ bá ti ń fẹ́ ọkàn bá ẹ̀kọ́ yìí lọ tàbí tẹ́ bá mọ̀ ìwé ìsìn àwọn àpọ́sítélì dáadáa, ẹ rí i pé Éfésù tí Pọ́ọ̀lù ránṣẹ́ sí yẹn, ìjọ tó wà níbẹ̀, ìjọ tó jẹ́ pé nígbà tí wọ́n ṣalábàápàdé rẹ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ ni o. Àwọn tó wà níbẹ̀, àwọn tó ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ ni, àwọn tó yẹ pé ní àtàrí ìwàásù Pọ́ọ̀lù ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ nínú Kristi. Ẹ já padà síbẹ̀, ẹ já lọ sí ìwé ẹ já padà sí ìwé ìsìn àwọn àpọ́sítélì orí 19 yẹn ní orí 19. Ká wo àwọn ará Éfésù yẹn. Ẹ já kà láti ẹsẹ̀ 1. Ó ní pé ó sì ṣe nígbà tí Àpólò ti wà ní Kọ́ríńtì, tí Pọ́ọ̀lù kọjá ní ìhà ẹkùn òkè, ó wá sí Éfésù. Ó sì rí àwọn ọmọ ẹ̀yìn kan, ó wí fún wọn pé, ẹ̀yin á ti gba ẹ̀mí mímọ́ nígbà tí ẹ̀yin gbàgbọ́? Wọ́n sì wí pé, àwa kò gbọ́ rárá bí ẹ̀mí mímọ́ kan wà. Ó sì wí pé, ǹjẹ́ baptísímù wo li a baptísì yín sí?
Wọ́n sì wí pé baptísímù Jòhánù. Paul sì wí pé nítòótọ́ ni Jòhánù ń fi baptísímù ti ìrònúpìwàdà baptísì. Ó ń wí fún àwọn ènìyàn pé kí wọn kí ó gba ẹni tí ń bọ̀ lẹ́yìn òun gbọ́, èyí ni Kristi Jésù. Ó wàásù Kristi Jésù fún, ó wàásù Jésù fún ẹ pé kí wọn ó gbàgbọ́ nínú Kristi. Nítorí náà a rí wípé Paul, àwọn tó ránṣẹ́ pè yẹn, àwọn àgbààgbà tó ránṣẹ́ pè yẹn, láàrin ìjọ tó ti wàásù fún, tó ṣẹ̀ṣẹ̀ wàásù ìrere Kristi fún níbi ọdún 2.5 sẹ́yìn, ó ní àwọn tó ránṣẹ́ pè yẹn. Yẹn ni pé láàrin ọdún 2.5 tó fi wàásù, tó fi ṣiṣẹ́ ìránṣẹ́ ní Éfésù, ó ṣiṣẹ́ ìránṣẹ́ débi wípé àwọn kan ti dìde nínú wọn tó jẹ́ pé a lè pè wọ́n ní àgbààgbà. Àgbààgbà yẹn ò túmọ̀ sí bóyá àwọn àgbà nípa ọjọ́ orí. Ó túmọ̀ sí àwọn tó jẹ́ wípé wọ́n ti di ẹni tó fẹsẹ̀ múlẹ̀, tẹ́sẹ̀ wọn ti rinlẹ̀ nínú ìjọ débi wípé a lè gbé iṣẹ́ ìránṣẹ́ lé wọn lọ́wọ́ tàbí iṣẹ́ adarí àwọn ènìyàn nínú ìjọ yẹn. Àwọn ni àwọn àgbààgbà tó ń sọ yẹn. Nítorí náà, ìyẹn ni pé níwọ̀n bíi ọdún 2.5 tí Paul fi iṣẹ́ ìránṣẹ́ ń bẹ̀, ó ṣiṣẹ́ ìránṣẹ́ débi wípé àwọn èso wà tí a lè tọ́ka sí wípé àwọn wọ̀nyí, ó bá wọn gẹ́gẹ́ bí aláìgbàgbọ́, ó wàásù ìrere Kristi fún wọn, ó jókòó tì wọ́n, ó kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run débi pé ní ìsìn a lè tọ́ka sí wọn wípé àwọn wọ̀nyí, àwọn náà wọ́n á ti di oníwàásù, ẹni tó ń ṣiṣẹ́ ìránṣẹ́, ẹni tá a gbé iṣẹ́ Ọlọ́run lé lọ́wọ́. Ìyẹn ni wípé nínú iṣẹ́ ìránṣẹ́ Pọ́ọ̀lù, a rí i pé àwọn ènìyàn dàgbàsókè nípa ti ẹ̀mí. Nǹkan tí Ọlọ́run sì fẹ́ fún àwa náà nìyẹn gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Tá a bá wàásù ìhìnrere Kristi fún yàn, kò ń ṣe bẹ́ẹ̀ ni ó parí sí. Ìyàtọ̀ wà nínú wípé a wàásù ìhìnrere yẹn gba Jésù àti wípé a sọ ẹni yẹn di ọmọ ẹ̀yìn tó yẹ pé òun náà ń tẹ̀lé Kristi débi wípé ẹsẹ̀ rẹ̀ ó wà dúró débi pé a lè gbé iṣẹ́ ìránṣẹ́ lé òun náà lọ́wọ́. Nǹkan tí ó jẹ́ ìfẹ́ Ọlọ́run fún wa nìyẹn, ni wípé kí Bíbélì sọ, ó ní pé mo pè yín láti so èso àti kí èso yín kí ó lè dúró. Ọlọ́run fẹ́ kí èso wa kí ó dúró. Ìyẹn ni pé kí a ní ọ̀pọ̀lọpọ̀ ọdún tí a ti ń sin Ọlọ́run, tá a ti ń wàásù ìrere rẹ̀, ká lè tọ́ka sí wípé èso tí mo so leléyìí, èso tí mo so náà ti ń so èso. Ìyẹn ni wípé ẹni báyìí báyìí òun ló gba Kristi látàrí iṣẹ́ ìránṣẹ́ tí mo jẹ́ fún un, àti wípé ẹsẹ̀ ẹni yẹn dúró. Nítorí náà, ojúṣe onígbàgbọ́ òun ni láti lè rí wípé a wàásù ìrere Kristi àti pé àwọn tá a wàásù fún, ẹsẹ̀ wọn dúró. Ẹ jẹ́ ká wá wo àwọn ìgbésẹ̀ tí Paul gbé ní ká lè wo àpẹẹrẹ bí èèyàn ṣe ń sin Ọlọ́run ní ọ̀nà tó jẹ́ ìtẹ̀wọ́gbà. Nítorí pé nínú ìwàásù rẹ̀, nínú nǹkan tí Paul ń sọ fún wọn nígbà tó pe àwọn àgbààgbà yẹn dé, ó sọ nípa àwọn nǹkan kan tó yẹ pé òun ṣe, tó jẹ́ pé ó jẹ́ kóun rírú èso tí a rí pé ó so nínú iṣẹ́ ìránṣẹ́ yẹn. Nǹkan kìíní tá a lè rí pé ó ṣe òní wípé ó sọ pé òun sin Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn. Ìyẹn ni pé gbogbo ọkàn òun lòun fi sin Ọlọ́run. Kò ń ṣe wípé nǹkan tí ò tọkàn wá, kò ń ṣe pé nǹkan tí wọ́n sọ wípé a ò gbọ́dọ̀ má ṣe aláti ọkàn wá. Ìyẹn ni pé gbogbo ọkàn òun jẹ́ olùfọkànsìn, òun fọkànsìn Ọlọ́run. Ẹ jẹ́ kó ẹsẹ̀ 18 nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 20 tá a wà yẹn, orí 20, ká wo ẹsẹ̀ 18. Ó mẹ́nu bà á ní ẹsẹ̀ 18. Ó ní pé nígbà tí wọ́n sì dé ọ̀dọ̀ rẹ̀, ó wí fún wọn pé ẹ̀yin tìkára yín mọ̀ láti ọjọ́ ìkíní tí mo ti dé Éṣíà, bí èmi ti ń bá yín gbé ní gbogbo àkókò náà, bí mo ti ń fi ìrẹ̀lẹ̀ ọkàn gbogbo sin Olúwa àti omijé púpọ̀ pẹ̀lú ìdánwò tí ó bá mi nípa ìdènà àwọn Júù. Kí ni nǹkan tó sọ mẹ́rin? Ó ní pé òun fi ìrẹ̀lẹ̀ ọkàn sin Olúwa. Nítorí náà, tá a bá ń kọ ọ́ sílẹ̀, ẹ jẹ́ ká kọ nǹkan kókó kìíní sílẹ̀ nípa ọ̀nà tí a fi ń sin Ọlọ́run gẹ́gẹ́ bá a ṣe kọ́ nínú àpẹẹrẹ Pọ́ọ̀lù. Ó ní wípé à ń sin Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn. Nǹkan kejì, ó ní wípé ó ní pé nínú ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ ni òun sin Ọlọ́run. Ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ ni yóò wá, síbẹ̀ a ó tẹ̀síwájú, nítorí pé òun náà tẹ̀síwájú. Lóòótọ́ ó ní àwọn ìdojúkọ. Ìgbà míì wà tó jẹ́ wípé àti àwọn ìdojúkọ kan bá ti wá, a ó rò wípé nǹkan kìíní tá ọ̀kọ́ fi sílẹ̀ tá à ní ṣe òní pé ṣe Ọlọ́run. Àwọn míì wà tó jẹ́ pé bá a sì mọ̀ pé wọ́n ní ìdojúkọ gan ni wípé wọ́n ọ̀kọ́ fi ṣe Ọlọ́run sílẹ̀, wọn ò ní ṣiṣẹ́ Ọlọ́run, torí pé wọ́n ó rí pé wọ́n ó rò nínú ọkàn àwọn wípé àwọn ní àwíjàre láti fi ṣe Ọlọ́run sílẹ̀ látàrí nǹkan táwọn ń kojú.
Ṣùgbọ́n Paul ò ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wò ó, ká padà sí ẹsẹ̀ 19 yẹn. Ó ní pé mo sì ń fi ìrẹ̀lẹ̀ ọkàn gbogbo sin Olúwa àti omijé púpọ̀ pẹ̀lú ìdánwò tí ó dé bá mi nípa ìdènà àwọn Júù. Ṣẹ́rí báyìí, àwọn kan wà tí wọ́n dènà dé pé tó bá gbàbì kan kọjá wọn ó pa ni. Nítorí náà ó sọ pé nínú omijé, nínú ìdánwò. Nítorí náà èèyàn ń sin Ọlọ́run láìsí ìdánwò, èèyàn ń sin Ọlọ́run nínú ìdánwò ni àpẹẹrẹ tá a rí ń bẹ̀ yẹn. Torí pé a rí wípé Paul dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run, a rí wípé ó so èso. Nítorí náà a fẹ́ fi ṣàpèjúwe wípé tá a bá rìn ní ọ̀nà tó náà rìn nípa bó ṣe sin Ọlọ́run, wípé àwa náà ó jẹ́ igi eléso níwájú Ọlọ́run. Ẹ jẹ́ á wo kókó mìíràn. Kókó mìíràn tá a tún rí, ìyẹn ni bí kókó kẹta tá a lè rí gẹ́gẹ́ bí àpẹẹrẹ nípa bóun ṣe sin Ọlọ́run, òun ni pé kò fà sẹ́yìn nínú ṣíṣe ìkọ́ni lọ́nàkọ́nà tí ó ní àǹfààní rẹ̀. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 20. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 20. Ó ní pé bí èmi kò ti fà sẹ́yìn láti sọ ohunkóhun tó ṣàǹfààní fún yín àti láti máa kọ́ yín ní gbangba àti láti ilé dé ilé. Ó ní pé gbogbo ìyẹn ni pé ó sọ pé òun kọ́ wọn ní gbangba, òun kọ́ wọn ní ilé dé ilé. Ìyẹn ni pé gbogbo àǹfààní tó ní, ó ń lò ó láti wàásù ìhìnrere. Ìgbà míì wà tó jẹ́ pé a máa ń rò wípé tá a bá bẹ lòmíì léèrè pé kí ló tẹ́ ẹ̀ fi fara yín jìn fún ìwàásù ìhìnrere Kristi, wọ́n á ní pé kò sáàyè ni, wípé àwọn ò kì í ní àkókò. Ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ pé torí pé à ní nǹkan yẹn lọ́kàn ni. Ṣé tá a bá ní nǹkan yẹn lọ́kàn, oríṣiríṣi àǹfààní ló máa ń ṣí sílẹ̀ níbi tá a ti rò pé nǹkan míì gan là ń ṣe lọ́wọ́, tó jẹ́ pé a ní àǹfààní yẹn láti wàásù ìhìnrere Kristi fáwọn èèyàn. Nítorí náà kò ń ṣe ààyè ló sì ní àkọ́kọ́ nílò wípé kọ́lọ́n fààyè gbà wá. Kò ń ṣàdúrà tó yẹ ká kọ́kọ́ gbà nìyẹn. Àdúrà tó yẹ kó jẹ wá lógún jù ó ní pé kí nǹkan yẹn ó mú wa lọ́kàn. Ṣe é ṣe nǹkan yẹn bá mú wa lọ́kàn, àǹfààní tá a rò pé ò sí, ààyè tá a rò pé ò sí, àákàndé rí pé ààyè yẹn ń wà ní. Nítorí pé ààyè yẹn ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nítorí pé àní lọ́kàn láti wàásù ìrere Kristi ni. Ẹ rí i pé nǹkan tó sọ níbẹ̀, ó ní pé òun wàásù láti kíni o, láti ilé dé ilé àti ní gbangba. Ìyẹn ni pé ó ń lo gbogbo àǹfààní tó ní láti wàásù ìrere Kristi. Ní ìparí, a tún rí àpẹẹrẹ mìíràn nínú ọ̀nà tó fi sin Ọlọ́run. A rí i pé ó sin Ọlọ́run láì ṣe àníyàn ayé. Nǹkan kan tí àníyàn ayé máa ń ṣe ni pé kò lè jẹ́ ká fi tọkàntọkàn sin Ọlọ́run. Nǹkan tí àníyàn ayé, a ó sì rí i pé àwọn nǹkan tá à ń pè ní àníyàn ayé, wọ́n yìí ṣe ẹ̀ṣẹ̀ wípé bóyá a jẹ́ àmú afẹ́ soríire, afẹ́ nílọ síwájú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí nǹkan tó burú ńbẹ̀. Ṣùgbọ́n tó bá ti di wípé àwọn nǹkan yẹn ó fẹ́ máa dí wa lọ́wọ́ débi wípé àní lè sin Ọlọ́run, a gbọ́dọ̀ ṣọ́ra. Ẹ já wo ẹsẹ̀ 24, 24 yẹn ní ẹsẹ̀ 24. Ó ní ṣùgbọ́n èmi kò ka ẹ̀mí ara mi sí nǹkan rárá bí ohun tí ó ṣọ̀wọ́n fún mi, kí èmi kí ó bàa lè fi ayọ̀ parí eré ìje mi àti iṣẹ́ ìránṣẹ́ tí mo ti gbà lọ́dọ̀ Jésù Olúwa láti máa ròyìn ìhìnrere oore ọ̀fẹ́ Ọlọ́run. Nítorí náà ó sọ wípé òun ò ka ẹ̀mí ara òun sí. Bí a ṣe lè ṣe ìtumọ̀ yẹn fún ara wa, òun ni wípé ìgbà míì wà tó yẹ pé àwọn àníyàn wà tó yẹ pé àwa náà ní, tó yẹ pé yóò gbà wá lọ́kàn, tó yẹ pé òun là ó kà sí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣọ́ra gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì wípé a jẹ́ kí àwọn àníyàn yẹn àti àwọn nǹkan tá à ń lé, àwọn ìlépa wa, kó gba ìfẹ́ Ọlọ́run kúrò lọ́kàn wa débi wípé àwa ní ní ìtara láti wàásù ìhìnrere rẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ní Olúwa.